Ẹgbẹ́ àwọn nọ́ọ̀sì ti so ìyanṣẹ́lódì tí wọ́n fẹ́ẹ́ gùn lé rọ̀ ní Kwara. Lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 29 oṣù keje yìí lẹ́gbẹ́ àwọn nọ́ọ̀sì àti agbẹ̀bí nípìnlẹ̀ Kwara kéde pé àwọn ti ṣẹ́wé bo ìyanṣẹ́lódì oníkìlọ̀ ọlọ́jọ́ 21 táwọn ti ṣáájú kéde pé àwọn fẹ́ẹ́ gùn lé. Nínú lẹ́tà kan tí alága ẹgbẹ́ àwọn nọ́ọ̀sì àti agbẹ̀bí nílẹ̀ yìí, ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara, Aminu Shehu, àti akọ̀wé Marcus Lucas buwọ́lù ni wọ́n ti ní ẹgbẹ́ ọ̀hún ti ṣe àfàró lórí ìyanṣẹ́lódì oníkìlọ̀ ọlọ́jọ́ 21 tẹ́gbẹ́ náà kéde ṣáájú pé àwọn máa gùn lé, lẹ́yìn tí gómìnà ti dáhùn sí àwọn ìbéèrè tí wọ́n ń béèrè fún ìrọ̀rùn àwọn ọmọ ẹgbẹ́ náà. Nínú lẹ́tà ọ̀hún ni wọ́n ti ṣàlàyé pé lára àwọn ohun táwọn ń béèrè fún lọ́wọ́ ìjọba ni gbígba nọ́ọ̀sì kún àwọn nọ́ọ̀sì àti agbẹ̀bí láwọn ẹ̀ka ètò ìlera gbogbo nípìnlẹ̀ Kwara, látàrí pé iṣẹ́ ti pọ̀ ju àwọn òṣìṣẹ́ lọ. Bákan náà ni kíjọba mú àtúnṣe bí owó àjẹmọ́nú ewu, hazard allowance, láti ìdá 140 sí 100, 22,000 náírà sí 24,000 náírà, tó fi mọ́ owó àjẹmọ́nú aṣọ iṣẹ́, ìyẹn uniform allowance. Lẹ́yìn tí gómìnà ti dáhùn sí àwọn ìbéèrè yìí, ó láwọn ti so ìyanṣẹ́lódì oníkìlọ̀ náà rọ̀nà, táwọn sì ń retí kí gbogbo owó náà jẹ́ sísan láàrin oṣù yìí. Fún ìdí èyí, òun rọ gbogbo àwọn òṣìṣẹ́ kí wọ́n ní sùúrù, kí wọ́n sì tẹ̀síwájú láti máa fi tọkàntara ṣe iṣẹ́ wọn lọ. Ó wàá gbàdúrà kí Ọlọ́run máa fún gómìnà AbdulRazaq lókun àti agbára láti máa fi tukọ̀ ìpínlẹ̀ náà nìṣó. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.